Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgúnwà àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan yóò máa ti ojúlé bọ́ sójúlé, wọn ó sì máa fi tipátipá mú àwọn ènìyàn láti lọ dìbò. Báyìí ni Olúwa wí, wò ó, ìránṣẹ́ mi, ìtàjẹ̀sílẹ̀ yóò pọ̀ púpọ̀, bẹ́ẹ̀ sì ni yóò pa mùtúmùwà lára. Àwọn ọmọ ọ̀run ọ̀run àpáàdì wọ́n ti yí gbogbo agbègbè ká. Kí ọ̀rọ̀ yìí má bàa di ọ̀rọ̀ ohun tí àwọn ọmọ ọ̀run àpáàdì yìí tí wọ́n máa ti ojúlé bọ́ sójúlé, tí wọ́n ó sì máa fi tipátipá mú àwọn ènìyàn láti lọ dìbò. Pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀tá, àwọn náà yóò lo àǹfààní yìí láti máa pa ara wọn lára. Yorùbá àti Ìgbò kí wọ́n má sun àsùnpara. Báyìí ni Olúwa wí, kí Yorùbá àti Ìgbò, Yorùbá àti Ìgbò yìí ó ní àwọn ẹ̀yà tí àwọn ọmọ ọ̀run àpáàdì yìí tí wọ́n kọ́kọ́ da ojú ogun kọ. Kọ àkókò yìí sílẹ̀. Ilẹ̀ Yorùbá kí wọ́n má sun àsùnpara, kí ilẹ̀ Yorùbá kí wọ́n jí gìrì, kí wọ́n sì wà ní ìgbáradì, kí ohun tí wọn ò rò kó má bàa ṣẹlẹ̀ o. Báyìí ni Olúwa wí, mo ti pariwo látọjọ́ pípẹ́ wípé kí àwọn Yorùbá ronú jinlẹ̀. Àkókò yìí kì í ṣe àkókò àwàdà àbí àkókò ìfẹnulẹ́nu. Èyí tí ó fi yẹ kí àwọn Yorùbá kí wọ́n wà ní ìgbáradì. Nítorí náà, kí gbogbo Yorùbá níbikíbi tí wọ́n bá wà kí wọ́n wà ní ìmúrasílẹ̀ àti ìgbáradì. Báyìí ni Olúwa wí, kí àwọn Ìgbò náà kí àwọn náà gbáradì, nítorí àkókò yìí kì í ṣe àkókò ọ̀rọ̀ àlùfàǹṣà, àkókò ìmúrasílẹ̀ àti ìgbáradì ni. Àwọn Arẹwà kí wọ́n gbáradì. Báyìí ni Olúwa wí, àwọn Arẹwà pàápàá àwọn náà ti múra sílẹ̀. Onírúurú àwọn ènìyàn ni wọ́n ti múra sílẹ̀ tí wọ́n sì wà ní ìgbáradì. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí èyí tí ṣe channel wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.